The so-called Yahoo Yahoo boys to experts in manufacturing and creation of chips that intercept and organ.
Á, ẹ jẹ́ ń gbìyànjú bóyá màá rí ohun tí Alàgbà Bọ́lá Ahmed ń sọ tú. Alàgbà Bọ́lá Ahmed sọ pé wọ́n ní turn the so-called Yahoo Yahoo boys to experts in manufacturing and creation of chips. Wọ́n ní àwọn á yí àwọn ọmọ Yahoo sí ògbóǹtarìgì nínú. Ah, kò yé mi mọ́. Eléyìí ò yé mi mọ́. Ah, ọ̀rọ̀ yìí ti wá di aráalé odi nìkan ló gbọ́rọ̀ odi. Aráalé odi nìkan ló mọ nǹkan tó di ń sọ. Ṣé kò ń ṣe pé tí alàgbà yìí bá padà di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa wíru, irú ló á máa wí? Nítorí pé àìtí wọlé Alàgbà Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ wa ò yéra wa. Tálàgbà Bọ́lá Ahmed Tinubu bá sọ̀rọ̀, kò sẹ́ni tó yé àfi aráalé odi. Tí odi bá lanu sọ̀rọ̀, kò sẹ́ni tó yé, aráalé odi nìkan ló gbọ́rọ̀ odi. Ìṣòro ńlá leléyìí fún gbogbo ọmọ Nàìjíríà tó bá ní àròjinlẹ̀. Ìṣòro ńlá ni, nítorí irú ẹni bẹ́ẹ̀ kò ní mọ ibi tí bàtà ti ń ta àwọn èèyàn lẹ́sẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ kò ní mọ̀ pé ebi ń pa mẹ̀kúnnù. Ó ga. Ǹjẹ́ ó yẹ kí wọ́n tún máa tú nǹkan tí Tinubu sọ fún wa kó tó yé wa? Ǹjẹ́ ó yẹ kí wọ́n máa tú fún wa? Ó mà ṣe o, aráalé odi nìkan ló gbọ́rọ̀ odi.
We can create wonders. Here is a successful again, a town hall different from Blue, Blue, Bulaba. Ẹ̀yin tẹ́ ẹ wà léèwé, ẹ lọ kọ sílẹ̀. Ẹ pè mí ní ọmọ àlè tí ọjọ́ yín bá kọjá ọdún 8. Ọdún 8 lẹ máa fi kàwé. Ẹ̀yin tẹ́ ẹ wà léèwé, ẹ lọ kọ sílẹ̀. Ẹ pè mí ní ọmọ àlè tí ọjọ́ yín bá kọjá ọdún 8. Ọdún 8 lẹ máa fi kàwé.